O. Mo kí wa bí mo ṣe máa ń kí wa káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi kedere. Ẹ mọ̀ tún kó àbọ̀ sórí ètò yín, ètò wa, Ìtàn Yorùbá, pẹ̀lú ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Lájí Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá lápapọ̀, àkọ́kọ́ rú ẹ̀ tí bàbá mi Olúbàdàn Ọba Sálíù Àkànmú Ajé Ògúngúnnísọ̀ tó fi jẹ ní ilẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ o, mo dúpẹ́ fún Ọlọ́run ọba, ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run, bá tó ṣe pé òun ló fún mi ní ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ tó fi ní máa ṣe ọmọ aráyé lóore. Bákan náà mo sì dúpẹ́ fún Ọlọ́run ọba mi tó ṣe wípé ilẹ̀ Yorùbá ẹ̀ ń ló dá mi sí. Bákan náà mo sì dúpẹ́ fún Ọlọ́run ọba ṣẹ̀dáyé, ọba ṣẹ̀dá ọ̀run tó ṣe wípé Ilé Ifẹ̀ ní orírun wa. Bákan náà mo wá dúpẹ́ o fún Ọlọ́run ọba ṣẹ̀dá tó ṣe wípé ó fi ọgbọ́n òye pẹ̀lú ìmọ̀ ó fi ní kí n má fi ṣe ọmọ Yorùbá, ó ní má fi ṣe wọ́n ní oore. Mo dúpẹ́ o, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yà alátìlẹyìn mi káàkiri tìbútòrò àgbáyé. A rí wípé kódà tó bá ṣe pé tàn ni mo fẹ́ sọ, tá a bá ti sọ̀tàn kan tán, á sinmi, á jẹ́ kí àwa tá a gbọ́ ká lè lo ọgbọ́n àti òye tiwa. Bó bá ìṣe pọ̀rọ̀ kan náà la bá sọ, ẹ ti mọ tolùkọ́ àgbà, àìkàn ṣàdédé bọ́ ọ̀tà torí wípé ẹni tí wọ́n ń kó ọ̀rọ̀ bọ̀ wá bá kì í dá sí ọ̀rọ̀ nígbà tí ọ̀rọ̀ bá le. Àmọ́
Ó bá lọ sọ́nà ìṣòwò ẹ, pé wò pé ọkọ̀ rẹ, wò ó kedere, ìwò pé lẹ́kọ̀ọ́. Jẹ́ ìwọ ọ̀rẹ́ mi, pé wò pé ọkọ̀ rẹ.
Àkọ́kọ́ tá a bá wò yá rí i pé ní nǹkan bíi ọ̀sẹ̀ mélòó kan sẹ́yìn, nígbà tí a ṣe ìfọ̀rọ̀wérọ̀ kan pàápàá nípa tó ń ṣẹlẹ̀ àti gbèdéke ọjọ́ tí Sunday Adéyẹmọ tí gbogbo ayé mọ̀ sí Olóyè Sunday Ìgbòho tí wọ́n fún àwọn èèyàn ní agbègbè Ìgàngàn, a sì pe àkíyèsí nígbà náà lọ́hùn. Kódà a sọ ọ́ débi pé ìjọba wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, gómìnà wa ẹnjìníà Olúṣèyí Mákindé, pé kí bàbá ó gbègbèsẹ̀ ní orí rẹ̀. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé àkọ́kọ́ ni wípé tá a bá ní gómìnà, àwọn èèyàn ọmọ tí wọ́n ń pè ní ipò olórí, bí ọ̀pọ̀lọpọ̀ bá wà mọ̀ kéèsì àwa tá a jẹ́ olùwádìí, tá a mọ ìtàn, tá a lè wútàn tí gbòǹgbò tí gbòǹgbò, àwa ní mọ tí ń jẹ́ olórí. Torí pé ìjọba ní tá à ń pè níjọba, àwọn tó rọ̀ mọ́jọba pọ̀, àwọn olùbádámọ̀ràn tó ṣe wípé tí wọ́n bá bá gómìnà dámọ̀ràn, tí gómìnà ò bá tẹ̀lé wà ní a sì wí fún o, wọn ò tẹ̀lé ń tá a sọ ni o, ìyún ń bẹ o. Bí wọ́n bá sì bá gómìnà dámọ̀ràn, tí gómìnà bá tẹ̀lé, tí ìmọ̀ràn wọn ò bá ṣe aráàlú ní àǹfààní, ariwo gómìnà náà láàtún máa pa o. Kò sì wá sáwọn ẹni tí ó sọ yí pé tó o, àwa la bá gómìnà dámọ̀ràn o pé kó ṣe báyìí. A rí i pé ní ìgboro Ìbàdàn, ká bẹ́ẹ̀ láti ìgboro Ìbàdàn gangan fúnra rẹ̀, gbogbo ẹ̀ ń dàrú, wàhálà lónìí, wàhálà lọ́la. Àwọn èèyàn wá wo gómìnà wa bí ẹni tó tutù, ọ̀rọ̀ aráàlú le púpọ̀. Kì í ṣe tí gómìnà bá ní ọyá o, ẹ̀yin ọmọ ológun, ẹ̀yin ọlọ́pàá, ẹ̀yin àmọ̀tẹ́kùn, ọyá ẹni tẹ́ ẹ bá ti rí ẹ máa yìn wọ́n bẹ́ẹ̀ máa pa wọ́n. Aráàlú náà ni wọ́n máa pariwo ọ̀pọ̀ ọmọ mi o, ẹ sì mọ àwọn oníwèé ìròyìn, ẹ mọ àwọn oníròyìn ẹlẹ́jẹ̀, kí á gbogbo ojú pépà ó ti kún nìbàdàn. Àwọn ọlọ́pàá Ṣèyí Mákindé o, wọ́n pa aráàlú yé báyìí, sẹ́rí pọ́ gbọ̀ngbọ́n. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ tí ń dá wàhálà alẹ̀ inú agboolé ni wọ́n ń fọ́n sí. Kìí ṣe bí ẹ́stéètì tó kálukú ọ̀gbálẹ̀kọ ẹ̀ mọ́ rí tó ṣe pé kò wọn ò ní ríbi sá sí. Nígbà wọn bá wá ń sá wọnú agboolé, ọmọdé ń bẹ, ìyá arúgbó ń bẹ, àgbàlagbà ń bẹ. Ṣùgbọ́n ìjọba ní ọgbọ́n àtinúdá láti máa kì wọ́n mú. Ẹ̀rí gbogbo àwọn tó ṣe EndSARS, EndSARS, ọ̀tọ̀ làwọn tó ṣèwọ́de wọ́ọ́rọ́wọ́, àwọn tí wọ́n ń dáná sun àgọ́ ọlọ́pàá, tí wọ́n pọ̀ ọlọ́pàá ń pakúpa, ṣèbí gbogbo wọn níjọba ti ń sà. Ẹ̀rí mo sì fi hàn wá àwọn tí wọ́n dáàbò bo àgọ́ ọlọ́pàá Agúgù ńgbà náà lọ́hùn. Àwa tá a bá wo fọ́nrán, mo fi àwọn tí mo ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn pé ẹ káre, bẹ́ẹ̀ lọmọ ọkùnrin ń ṣe. Wọn ò ṣe nítorí pé wọ́n ò gbowó lọ́wọ́ ẹnikẹ́ni. Wọ́n mọ̀ yìí pé tí wọ́n bá fi dáná sun àgọ́ ọlọ́pàá ọ̀hún, àyọ̀ wà fún àwọn ọ̀daràn láti máa ríbi sá sí ibi tọ́rọ̀ lónú. Ẹlẹ́ẹ̀kejì, àwa sọ̀rọ̀ ohun, a sì péjọba ṣàkíyèsí tí mo fi ní mo dúpẹ́ ni wípé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n lọ sí agbègbè Ìbàràpá. Kódà bàbá wa gọ́vnà Olúṣèyí Mákindé wọ́n sun bẹ̀ mọ́jú ni. Torí èmi máa ń sọ, èmi ò sọ̀rọ̀ òṣèlú, ẹ̀yin olóṣèlú ẹ mọra yín. Lájí Abbas lórúkọ tèmi, ààrẹ òpìtàn, gbogbo tó bá jẹ mọ́tẹ̀lẹ̀ Yorùbá ńlọ́kàn èmi.
Béèyàn bá ṣe ń tí ọ̀dà á sọ, bọ́ bá sì ṣe ń tọ́ da káyìn, kì í ṣe pé tí bẹ̀rù. Níjọ́ mo ti sọ̀rọ̀ yìí kúrò nínú ilé wa, mo sì ń rìn mọ́ yan fanda láàrin ìlú nígbà ń bọ́ lóṣèlú dà nǹkan kan pọ̀. Òní olónìí mo ti lọ Ìlọrin, mo ti dé. Àwọn tó bá wètò tí mo ṣe láàárọ̀ yìí, torí wípé wọ́n lọ, wọ́n sì kàn sí gbogbo àwọn ìdílé tọ́rọ̀ kàn. Lóòótọ́ ọpẹ́ lójú wa, àmọ́ ìjọba ti gbé ìgbésẹ̀, wọ́n sì ti ṣe àdéhùn àti àtìlẹ́yìn pé àwọn ò tún kó àwọn ikọ̀ Àmọ̀tẹ́kùn igba 200, àwọn ò tún kó wọn lọ sí agbègbè Ìbàràpá. Kì í ṣàgbègbè Ìbàràpá nìkan, àìmọye bòmí ń bẹ tíjọba ṣe ìgbésẹ̀ lé lórí, àìmọye àwọn èèyàn tí wọ́n ti mú lé ìwádìí abẹ́nú tèmi ṣe o, tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti mú nínú àwọn tó ń pa àwọn èèyàn àwọn Fúlàní wọ̀nyí àtàwọn tí èé ṣe Fúlàní gan tó ṣe pé alábọ̀dé ọmọ wa tí wọ́n ti mú, tó ṣe pé wọ́n ń bẹ láti mọ́lé. Tí iṣẹ́ ìwádìí ọ̀bá sì tí ì parí, ìjọba èé fojú àwọn èèyàn hàn, torí wípé bóyá nínú wọn wọn ò mọ̀ yí pé wọ́n ti mú nínú ara àwọn, kó mọ̀ bá lọ mọ̀ ṣe àmì pé àwọn mọ̀ tí mú lágbájá, ìwọ náà bá ò fẹsẹ̀ rẹ fẹ́ ìkànnù. A sì á rí i pé lẹ́yìn ìgbà tẹ́lẹ̀ ń lọ lọ́wọ́, ọ̀pọ̀lọpọ̀ àwọn bòmíì káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá láriwo wá ń lọ lọ́tún, tí ń lọ lọ́sì, tí ń lọ lọ́tún, tí ń lọ lọ́sì. A rí i pé olóyè Sunday Igboho tún lọ sí ìpínlẹ̀ Ògùn. Gbogbo àwọn fọ́nrán oríṣiríṣi là ń rí táwọn èèyàn fi hàn wá báwọn Fúlàní adaranjẹ ṣe ń wọnú oko olóko. Ìdájọ́ sì ti wà ń bẹ̀ látọdún 70 nínú ilé ẹjọ́ ti dájọ́ òun. Ìta ẹ̀sẹ̀ ń sọ wọ́n mọ̀ dẹran jẹ́ o, aṣòfin kò sófin kankan tá a fẹ́ ṣe ká mọ̀fin tó ti wà ńlẹ̀ sẹ́ni. Òfin òpilẹ̀ fààyè gbà kéèyàn máa dẹran wọnú oko olóko. Ṣùgbọ́n ìtọ́ wa burú jù gbáà nígbà táwa rí sẹ́rẹ́ àwọn èèyàn wa ká ṣọ́ra. Iná ni wípé sọ̀rọ̀sọ̀rọ̀ ká ṣọ́ra ká mọ́ ẹ ń bá jẹ́ akọni, ẹ ń bá jẹ́ olórí kì í sábà sọ̀rọ̀. Ìdí nu tí mo máa fi kan sára sí Ààrẹ Ọ̀nà Kakanfò Gani Adams lóògùn ọ̀fẹ́ o. Olórí èyí sábà sọ̀rọ̀ sá sá sá. Àwa náà tá a sì jẹ́ oníròyìn ká ṣọ́ra nípa tá a máa béèrè lọ́wọ́ àwọn tó bá já síwájú wa. Ká ṣọ́ra nípa tá a máa béèrè. Bó ló ṣe rí, bó ló ṣe fà, bó ló ṣe kún, ẹ jẹ́ á ṣọ́ra nípa àwọn ìbéèrè wa tá a máa béèrè. Torí pé àsìkò tá a wà kí sàsìkò tá a mú ẹnìkankan lọ́tàá. Kódà ẹni tí ó bá ṣe tiwa ọgbọ́n ni. Àwọn olóṣèlú wa kinní kan, àwọn kinní kan, àwọn kinní kan. Ọ̀rọ̀ yí ọ̀pọ̀lọpọ̀ èèyàn àmọ́ tí wọ́n ń pè ní ipò, àmọ́ tí wọ́n ń pè lágbára. Ẹ rántí pé àwọn kan tá à ń bú lónìí nígbà ayé June 12 wọ́n fi ẹ̀mí wọn la ikú, wọ́n sì dúró. Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe dá rédíò Kúdírà sílẹ̀, rédíò Kúdírà Abíọ́lá. Ṣé ẹ mọ bẹ́ẹ̀ ṣe ń gbóhùn sáfẹ́fẹ́ dòní lára àwọn tá à ń búnú o, tó ṣe wípé àwọn ni wọ́n ń pariwo fún gbogbo àgbáyé títí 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 wọ́n sì dúró lórí ẹsẹ̀ wọn. Ìdí nu tó ṣe pé ńgbà tá a dájọba padà fọlọ́ṣèlú, ọ̀dọ̀ wa ni wọ́n ní wọ́n dá padà sí nílẹ̀ Yorùbá. Ọbásanjọ́ tá a sì fẹ́ máa bú lónìí náà sáà gbàgbé pé bàbá yìí máa lọ ẹ̀wọ̀n nítorí ọ̀rọ̀ ó ṣe June 12, ó ṣe June 12 iná mọ̀ ni bàbá yìí máa lọ ẹ̀wọ̀n lé lórí. Nígbà gbogbo wọn takú pé rárá o, ẹ gbéjọba padà fọlọ́ṣèlú. Haúsá kan máa ń bẹ̀, Umaru Usman àbí kí lorúkọ rẹ̀, nígbà àwọn dorí pé wọ́n fagilé ìbò June 12, ọmọ bínú kọ̀wé lẹ̀ ní pé òun ò sí sí ológun mọ́, pé láyé àti gbàgbé kìí òun ètò ṣe Yorùbá o. Ká tó wá sọ Yar'Adua àgbà tó bá lọ, àwọn èèyàn ńlá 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 bá ń kọ́ tí wọ́n bá June 12 lọ. Ìwà ń sun bọ̀, àsìkò tó sì gbẹgẹ́ la wà yìí. Àwọn kan ń pè fún Yorùbá Nation, àwọn kan ní ẹ jẹ́ ká ṣe àtúntò, àwọn kan ní àwa ni president kan. Ṣe rí i pé Yorùbá ó yẹ ká ṣọ́ra gidi gan-an. Ẹ ń bá dẹ̀ wẹjú báyìí lẹ́rù ń bà, torí wípé tá a bá ń sọ nípa ìtàn àti ìlà ìlò ìgbà ayé Àfọ̀njá là ń sọ pé nǹkan ti wọ́ wá. Àwọn ìtàn kan ń bẹ táwọn bàbá wa ń fi pamọ́ tí wọn ò ní fẹ́ ká gbọ́ láíláí. Mo sì máa ń sọ pé àwọn ìtàn kan ń bẹ tó pé yọ́ọ́ rà mọ́ mi ń kùn ní níwádìí tí mo ṣe. Abẹ́ rò pé bí Ilé Ifẹ̀ ṣe mọ nísìnyí náà lọ́mọ kúlúmbọ̀ náà rò pé bí Ilé Ifẹ̀ gbogbo tá à ń pè nílẹ̀ Yorùbá lónìí, Ilé Ifẹ̀ tí ń ṣàkóso rẹ̀ ń jẹ́ rò pé bó ṣe mọ́nu.
Ilé Ifẹ̀ tó fẹ́ẹ̀ tó ká dá gbogbo Áfíríkà méjì láyé ìjọ́un. Ṣe bẹ́ẹ̀ pẹ́ ni àwọn òyìnbó gbé ghost DNA jáde tí wọ́n sì ṣe Ilé Ifẹ̀, tí wọ́n ń rí ẹ̀rí pé Ilé Ifẹ̀ ti wà tipẹ́. Ṣé ẹ ti gbàgbé kínní ihò eléérú ní ìpínlẹ̀ Ondo, agbárí òkú tí wọ́n gbé jáde, mo ti fi sórí YouTube náà, tó ti lo 10,000 years láyé. Agbárí òkú máa ń bẹ lọ́dọ̀ àwọn òyìnbó dò ní, àmọ́ tí ìgbà padà sípínlẹ̀ Ondo, àgbà padà sílẹ̀ Yorùbá, àgbà padà sórílẹ̀-èdè wa Nàìjíríà. Ìní pé ká ṣọ́ra ihun tó kó bá wa ní ìgbà mẹ́ta kó tó wá di níta ń bá bọ̀ yìí, kó tó wá di ayé ti Àfọ̀njá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀tàn míì tá a bá sọ, ẹlòmíì ọmọ rò pé bí àlọ́ ni. Ìbẹ́ nìkan ló da gbogbo ẹ̀rú tó dàrú láti Ilé Ifẹ̀ tó fi débi tó dé lónìí, tí òjò ṣètò mọ́ ìpìlẹ̀ tá à ń bá bọ̀ tipẹ́ tá a sì mọ̀. Nígbà ọ̀dà ayé Àfọ̀njá táwa ń bá bọ̀ bẹ́ẹ̀, káláàfin Aólẹ̀ ò tó wá ṣépè. Aláàfin Aólẹ̀ ta ọfà mẹ́ta, ọ̀nà Ilé Ifẹ̀ nìkan ni ọ̀tá ọfà sí nínú orígun mẹ́rẹ̀ẹ̀rin tí ń bẹ láyé. Ọfà mẹ́ta ló ta, ẹ lọ ṣèwádìí dáadáa, kò tá sọ́nà Ilé Ifẹ̀ tòrọ́ mọ̀ pé orírun, ó sì mọ̀ pé ìlú àṣẹ ni. Nǹkan pọ̀ ń Ilé Ifẹ̀ ju bá a ṣe ń rí Ilé Ifẹ̀ lọ. Àmọ́ ká ṣọ́ra, pápẹ́ yìí bàbá wa àsìkò tó gbẹgẹ́ nì, bí bàbá wa Onírìṣà tí wọ́n bá fọmọ kékeré joyè, adé àrè tí wọ́n gbé sórí orí ìtẹ́ tí wọ́n jókòó sí ó lágbára ju kábí. Bàbá ńkọ́ là ń wò mọ́, Odùduwà là ń wò, bàbá ńkọ́ là ń wò mọ́, Ọ̀rànfẹ̀ là ń wò, bàbá ńkọ́ là ń wò mọ́, Ẹlú là ń wò, bàbá ńkọ́ là ń wò mọ́, Ọbàtálá là ń wò, bàbá ńkọ́ là ń wò mọ́, Ọlọ́fin là ń wò, Ọwá là ń wò, gbogbo tí ń jẹ́ adé pátápátá tí ń jẹ́ òòtù ìlà ń wò. Ìdàgbé kí wa ní òòtù òjíire, ìní òòtù fẹ̀ ìlà ń wò. Ṣùgbọ́n mo ti sọ rí, ìṣòro tá à ń ní ni pé ẹ̀yin bàbá wa lọ́ba lọ́ba ẹ̀ ń ṣèpàdé, ó ti wà tẹ́lẹ̀ rí. Tẹ́ ẹ máwọn ọba tí ń bẹ́lẹ̀ Togo, Benin Republic, tẹ́ ẹ délẹ̀ Ghana, wọ́n wá máa ń ṣèpàdé ńlẹ̀ Ifẹ̀ nígbà àti parẹ́ bí ó ṣe máa rí ní rí. Nígbà ọba kan bá ẹ nígbà tí ọ̀rọ̀ ṣe ọ̀rọ̀ Olúwo ńgbà kan, àwọn ọba ìpínlẹ̀ Ọ̀ṣun àwọn ṣèpàdé o, àwọn fún Olúwo ní gbélé ẹ, mo ní ṣe ń tọ́kàn nu, àwọn fún Olúwo ní gbélé ẹ, ṣe ń tọ́kàn nu. Àmọ́ tá a bá kíyèsára wa, ká mọ ibi tá a ti ń bọ̀, ká mọ ibi tá a ń lọ, tó ṣe pé nígbà tí ìjà bá wá dé láwa máa ṣèpàdé ọ̀tẹ̀ títí ń bẹ láàrin ara wa, tá a lè pera wa pọ̀ máa aládé kan náà ni wá, ká sì yanjú ẹ̀ láàrin ara wa, ìṣòro tá a mọ̀ nínú. Nígbà wa gbọ́ pípẹ́ lóyè Sunday Igboho ó bú bàbá wọ̀ ní ìrìṣà, kò sí ọmọ Yorùbá tí ó gbọ́ tínú rẹ̀ ó dùn. Ìdí sì ni ẹ jẹ́ ká kíyèsí kinní kan. Ṣé àgbàgbé gbogbo àti olóyè Sunday Igboho bá ń sọ̀rọ̀, olóyè Sunday Igboho ń sọ̀rọ̀ yìí pé àwọn jagun Mọdákẹ́kẹ́ àti Ifẹ̀, tó pé igun Mọdákẹ́kẹ́ ló fì sí, wọ́n ń bá Ifẹ̀ jà ní ibi tí bàbá wọ̀ ní ìrìṣà tòní ti ń bú tọ́jọba lé lórí. Àwọn Mọdákẹ́kẹ́ sì ní Ọ̀yọ́ ni wọ́n tẹ́ gbà pé ọmọ Aláàfin làwọn. Ǹdọ́ ẹ ká fi sọ́ra nu. Ojú wo làwọn ọmọ Ifẹ̀ ó fi máa wò ó? Ojú wo làwọn ọmọ Ifẹ̀ ó fi wò ó? Ojú wo lolùfẹ́ Ifẹ̀ ó fi wò ó? Ojú wo olùfẹ́ bàbá wọ̀ ní ìrìṣà ó fi wò ó? Ojú wo ni gbogbo ọmọ Yorùbá tó gbà pé Ilé Ifẹ̀ lórírun wọn ó fi wò ó? Aláàfin bàbá wa gẹ ikú bàbá yèyé tẹ́ gbà yí pé ibẹ̀ wọ́n sin bàbá àwọn sí Ọ̀rànmíyàn sí, ibẹ̀ wọ́n sin Ọ̀kànbí sí, ibẹ̀ wọ́n sin Odùduwà sí, ojú wo wọn ó fi wò ó? Ìkànnù ìní pé ká fi ṣọ́ra. Ṣùgbọ́n àwa tá a jó níròyìn, tí béèrè bá ti pọ̀ jù, tí bá ti pọ̀ jù bí ṣe ń rínú. Ṣùgbọ́n inú mi dùn, Yorùbá ní pé àgbà tí ò bínú lọmọ rẹ̀ ń pọ̀, àgbà tí ò bínú lọmọ ẹ̀ ń pọ̀. Bàbá wa Onírìṣà, bàbá wa ti jèbù rẹ̀, torí bàbá wa mọ̀ yìí pé mo dúpẹ́, mo sífìlà forí adé o, kábíyèsí bàbá mi Onírìṣà Odùduwà àsìkò yìí. Nígbà tí bàbá yìí jẹ, ó bẹ̀rẹ̀ sí ní lọ káàkiri tìbútòrò ilẹ̀ Yorùbá pé ká wà níṣọ̀kan, ẹ̀ tá à ń bú ní o, ká wà níṣọ̀kan. Ó lọ káàkiri, ó lọ Abẹ́òkúta, ó lọ Ọ̀yọ́, ó lọ Gbá, ó lọ Àwo. Ẹ bá ń bi àwọn èèyàn léèrè pé ọba mélòó ló lọ padà lọ kí Ọ̀ọ̀ni nílé Ifẹ̀.
Wípé ọmọ kú dìde, ṣèbí tẹ́ ń pè fún ṣọ̀kan sí ni. Nígbà bàbá Ọọ̀ni ti ń lọ káàkiri, apá ti ṣèpàdé, tẹnu wa ti kò ní gbogbo ọba, tẹnu wa kò tá a fohùn ṣọ̀kan tá a ń ṣèpàdé. Ọ̀dà wọ́n ní bàbá wọ̀ onírìṣà, wọ́n ní wọ́n lọ sí Àbújá. Ìbéèrè tèmi náà béèrè ní wípé ọba mélòó ló tẹ̀lé wọn lọ o? Ṣé wọ́n lọ gẹ́gẹ́ bí ọba Ilé-Ifẹ̀ ni, àbí wọ́n lọ gẹ́gẹ́ bí ọba ìpínlẹ̀ Ọ̀ṣun, àbí wọ́n lọ gẹ́gẹ́ bí ọba ilẹ̀ Yorùbá? Gbogbo àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé mọra wọn, àwọn àgbà ọba, àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé, àwọn tẹ́ níyà adé wọn mọra wọn. Òǹkálukú sì mọ ipò ara wọn. Mo máa sọ kíní kan làgbà, Ọọ̀ni làgbà, Aláàfin làgbà. Táwọn bàbá wa bá tilẹ̀kùn mọ́ rí, wọn mọ̀ bí ẹ ṣe ń yanjú ọ̀rọ̀ ara wọn. Kọ̀ọ̀kan mi. Ẹ̀bá àlẹ́ Ọọ̀ni ló bí Aláàfin, ẹ̀bá Aláàfin ló bí Ọọ̀ni. Kíni kíni yóò kíni kíni kí la fẹ́ gbìjẹ lérè mi? Ìlọsíwájú wo lè yóò mú bálẹ̀ Yorùbá? Àbí tí ó mú lọ síwájú bálẹ̀ Yorùbá kí gbogbo wọ́jọ ra owó ẹ̀bẹ̀ sọ́lọ̀ kọ́lọ̀ wọn bá wa ṣe. Kíní kan ní àgbà, kíní kan ní kíní kan. Ẹ̀ẹ́kẹ́nìkan lọ Ìjẹ̀bú ní ìsìn, ṣé Ọọ̀ni lè lọ pàṣẹ ń Jẹ̀bú àbáláàfin lè lọ pàṣẹ ń Jẹ̀bú? Ìlànà mójútó ti ìyà tí ń jọmọ Yorùbá. Kì í ṣe pé àwọn Fúlàní gan náà, ṣé gbogbo Fúlàní ní ọ̀dà? Àwọn tí ń dáná ìní ọ̀dà. Mo sọ́nà, mo ní kò bá àjọmọ Yorùbá, kò bá àjọmọ Haúsá, kò bá àjọmọ Yíbò, kò bá àjọmọ Delta, ẹ̀yàkẹ́yà tó bá jẹ́, kò bá jẹ́ Fúlàní, ẹ̀yàkẹ́yà tí ò bá jẹ́, kíjọba ó mú kó sì máa fojú wọn balẹ̀ ẹjọ́. Kódà bẹ́ẹ̀ yẹn bá da ẹran tó dà wọnú oko tó boko olóko jẹ́, ó ti ṣẹ̀ sófin. Ìjọba kọ́ ló nílẹ̀, kò sófin tó sọ pé ìjọba ló nílẹ̀, kò sínú kan Nigeria constitution, kò sófin ọ̀hún. Ẹ bá sì lọ́wọ́ ẹ fi hàn mí. In tó fi orílẹ̀-èdè sọ, èèyàn ló nílẹ̀. Òfin sì ń bẹ́jẹ́ ti sòfin tipẹ́ tí èsè 40 ọdún sẹ́yìn. Ilẹ̀ téèyàn bá jogún bá, àwọn ẹbí ló nílẹ̀. Alámòójútó ní ìjọba, káyà àlejò ọmọ ìjà wọnú ilẹ̀ kí wàhálà ọmọ ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ ilẹ̀. Ilẹ̀ téèyàn bá tà ní ìsìn ìníjọba lè dá sí pé òkè sóò ti ta ilẹ̀ lóòótọ́, òkè ẹ̀rí nìyí. Ṣùgbọ́n gbogbo inú gbóhùn ìjọba mọ̀ pé àwọn kan wọ́n ní gbogbo ọ̀rọ̀ ilẹ̀ òṣèlẹ̀ tí wọ́n dá wàhálà alẹ́ àbúmọ̀ sọ fún mi pé ìjọba mẹ́rin tó nílẹ̀, ṣé wọ́n ẹ̀sẹ̀ ṣe ni sọ́ọ̀dún yìí ni wọ́n ti ṣe. Ibi títí tí ó gbà ní 20 ọdún sísìn, wọ́n ti ṣe láti bí 30 ọdún sẹ́yìn. Nígbà tó bá wá dé òní, ẹ wò ó, àṣẹ̀ṣẹ̀ ṣe bí títí ó ṣe fẹ̀, títí tó lọ láti Ẹlẹ́yẹlé lọ sọ́nà tó lọ dé Èrúwà, gbogbo àwọn tí ń bẹ lọ́lọ́gún ẹrú tíjọba ọ̀rá fẹ́ o. Ibi tí pílà wà ní ọ̀tún àti lósì, ẹlòmíì ẹ̀yìn ilé rẹ̀ ni nílé ńlá tó yẹ pé dídí plọ́ọ̀tì kan tó kọ́lé sí tí ọmọ pórí títì ìjọba ni. Ṣùgbọ́n ìjọba máa ń dẹ̀ ẹ́ pé àwọn èèyàn wọ́n sì wá kọ́lé lóye tàbá orí ilẹ̀ ìjọba ni, tàbá sì ní ká ṣe aráàlú ọmọ bínú. Irú ẹ̀ náà ni tí gómìnà wa tò ní ṣe lọ sọ́nà sẹ́yìn. Ìjọba lágbára láti ṣe ń tó wù, ìjọba sì máa ṣe sùúrù, ìjọba sì máa ṣojú àánú, ìjọba sì máa dájú. Nígbà tó bá bá ń ṣe kó bá lè rọ aráàlú lọ́rùn, àwọn kan máa pariwo. Ọdẹ ògbà tí gómìnà wa nípínlẹ̀ Ọ̀yọ́ ti fún wọn lọ́jọ́ 7, ọjọ́ 7 la fún yín o, gbogbo ẹ̀yin tẹ̀ ń tajà, ọjọ́ 7 ń ti pé, ó ti lé lọ́jọ́ ọ̀sẹ̀ 2, ó ti lé lọ́jọ́ méje méje, ọjọ́ 14. Kì í ṣe pé ìjọba gọ̀ ọ́. Ìgbẹ́ aráàlú náà lọ́dọ́dọ̀ ìjọba, níbo la fẹ́ lọ, níbo la fẹ́ ṣe. Àwọn wa máa wò ó pé ẹ̀rí nǹkan ìjọba wa nù ọ sọ̀rọ̀ kò múṣẹ. Nígbà bábẹ́ sì ní kó wọn títì ní ìsìn, nígbà gómìnà tàná ṣe ti ń kó wọn, àní tí àwọn èèyàn mọ́lé. Ẹ rí i pé ọ̀rọ̀ ìjọba ó gbẹgẹ́. Bẹ́ẹ̀ náà ní ṣe ń rí lókè, bẹ́ẹ̀ náà bí ìyà ṣe ń jẹ wá ń bì náà ní jẹ wọ́n lé Haúsá. Apẹ́lẹ́ Haúsá da, apẹ́ Kánò da, tí Sókótó bá da, tí Bọ̀ọ̀nù bá da, àwa táwa ń bí a ti sá lọ bẹ̀ bá ṣe ń sá lọ ìlú òyìnbó. Wọ́n ṣe ń sá wá bí ìṣẹ̀bọ́kadà làwọn ọmọ tiẹ̀ náà wá ń gùn bí. Kì í ṣàwọn tó ń ta kárọ̀tì, àwọn tó ń ta obì, àwọn tó ń ṣe é bá wa sọ, àwọn kọ́lọ̀ ta wa, àwọn tí ń gbénu igbó tí wọ́n ń ṣèjàmbá ni. Ẹnìkan máa sọ, ah, wọ́n ti pọ̀jù láàrin ìlú, ìjọ tí wọ́n bá yabò, àwọn yabò wá láàrin ìlú. Bẹ́ẹ̀ náà láti ẹ̀sẹ̀ gọ̀tó kí wọ́n kó bá fún gbogbo Haúsá tí ń bẹ ní ìgboro Ìbàdàn, wọn ò lè mú wa. Ṣùgbọ́n rọ̀ kì í sọ̀rọ̀ ìjà débi wípé a wàá fi tí ìtọ́jẹ wá lógún lẹ̀, a wàá máa lọ. Ọ̀pọ̀lọpọ̀ tí ń gbé gbogbo tí Sunday Igboho ń ṣe náà, Òṣónú ọ̀gbá àlọ́. Àwọn kan ti wá sọ̀dọ̀ wọ́n ti lórí ọ̀rọ̀ tó ṣẹlẹ̀, wọ́n ti sọ Sunday Igboho dọ̀tà. Iná wa wọ́n wá ní nǹkan gidi post. Ah, Sunday Igboho ti bú Ọ̀ọ̀ni o, Sunday Igboho ti bú Ọ̀ọ̀ni. Kí ló dé sí kílẹ̀ Yorùbá ọmọ dàrú? Inú mi sì dùn, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wo Olúgbọ́n o, mo dúpẹ́ lọ́wọ́ bàbá wo Olúgbọ́n, ọba aládé ìṣẹ̀ǹbáyé. Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀ọ̀nìrìṣà, mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi Aláàfin Ọ̀yọ́, mo sì dúpẹ́ lọ́wọ́ olóyè Sunday Igboho tó ṣe bí ọkùnrin tọ́pa ìtìjú mọ́ra pẹ́lòmíì ni pé ah, sẹ́mi náà ní tó wá bọ́ọ̀ta ní tó wá tọrọ àforíjìn, tó sì jáde tó lòun tọrọ àforíjìn. Bí bàbá wo Ọ̀ọ̀nìrìṣà tó bá bú ìyáláyà Sunday Igboho, tó bú bàbá ńlá Sunday Igboho, ẹnu Sunday Igboho ọ̀gbá láti sọ̀rọ̀ sí bàbá wo Ọ̀ọ̀nìrìṣà. Ṣùgbọ́n a lè bọ́ba lẹ́yìn, a lè bọ́ba lójú ẹ̀ ní ayé ti dáyé social media lọ́dà kan lẹ̀. Wọ́n ní wọn àwọn èèyàn ọmọ tán, wọn ò fẹ́ ọ nílùú ọ̀ǹdarin, tó o bá dá orin náà tán, ta ní ọ̀bọ̀ ọ̀gbìn. Nígbà ayé ìjọ́un, olórin kan wà ọgbàjúmọ̀ dáadáa ńlẹ̀ Yorùbá, ìwà máa kọrin káàkiri ìlú gbogbo tó bá ti wá lọ nígbà lọ̀tà àwọn Fúlàní dé, ìwà máa bú Ẹ̀mí Àlọ́rin. Bọ́bá débi yọ kọrin bú Ẹ̀mí Àlọ́rin débi pé òkìkí ti wá kàn bá Ẹ̀mí Àlọ́rin. Ọwọ́ afẹ́ lọ́njọ́ kan yọ gbà lọ́rin kọjá. Ẹ̀mí Àlọ́rin wá ní wọ́n lọ pè wá. Nígbà wọ́n wá pèdé, Ẹ̀mí Àlọ́rin wá ní kó wá kọrin fún òun. Ẹ̀mí Àlọ́rin ti wòye pé kí wọ́n bá lè mọ̀ pé èmi ọba Ẹ̀mí olójú àánú ni mí ṣe, báwọn Yorùbá làwọn ìjòyè mi tá a jọ ń ṣe. Nígbà ó déwájú Ẹ̀mí àti ó tó máa dá orin, irú orin ijọ́ kìíní àná tó ń kọ tó fi ń bú Ẹ̀mí Àlọ́rin náà lọ́wọ́ à ń kọ. Ẹ̀mí Àlọ́rin ní ẹ lọ bẹ́ orí ẹ̀ pé ó bú mi lẹ́yìn, ó tó wá bú mi lójú mi, àá jẹ́ pé ọ̀ lẹ́kọ̀ọ́. Nígbà wá dá orin náà, ìtọ́fà òwe nu pé wọn ò fẹ́ ń lù ọ̀ǹda ni, tó o bá dá orin náà ta ní ọ̀bọ̀ ọ̀gbìn. Nígbà ó dá orin, gbogbo èèyàn, àwọn elégbè tí ẹ̀gbọ́n ọba gbé gbé níwájú ọba náà ló ti ń dá orin ló ń bú ọba wájú rẹ̀. Bá a bá bọba lẹ́yìn, tá a bá sì déwájú ọba, kábíyèsí o, mo yíká ọ̀tún o, mo yíká òsì o, ọba tó èèfojúdi ọba o, ọba ó sì foríjì ni. Irú ẹni tí bá bá wọ ní rìsá ṣe. Ipò aṣíwájú tọ́lọ̀ ń gbé yín sí, ipò àlàáfíà, ọ̀nà àlàáfíà tẹ́ ti ń gbà pé bò nílẹ̀ Yorùbá ò ṣe ní dàrú. Ẹ mẹ́jà torí nǹkan kan. Mo ti sọ ní tẹ́ àwọn tó bá máa ń tẹ̀lé mi, èmi sọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà. Bílẹ̀ Yorùbá lọ, tílẹ̀ Haúsá lọ, tá a pínra wa, á tó bára wa ṣe. Ọlọ́run ti pa wá pọ̀. Ṣé màálù nìkan là ń rà nílẹ̀ Haúsá? Á ra ẹ̀pà, á ra àlùbọ́sà, àwọn náà ó sì wá ra nǹkan lọ́dọ̀ tiwa. Gbogbo táwọn náà bá fi sọ̀rọ̀ ajé, gbogbo pákó wọn ó kó pákó lọ ọ̀hún, wọn ó kó bì lọ ọ̀hún. Ká lo ọ̀nà àlàáfíà. Bẹ́ẹ̀ bá lé tàbá bá ń bá ṣe orílẹ̀-èdè Odùduwà bọ́ sí déédéé, bí ká ṣe àtúntò déédéé, bọ́mọ Yorùbá di pírẹ́sidẹ̀ǹtì déédéé. Tèmi ni pé bóòlù ilẹ̀ Yorùbá ò ṣe ní dẹni ẹ̀yìn, tèmi nu. Bóòlù àwọn bàbá wo ṣe wà ní ṣọ̀kan. Nígbà tí bàbá wo Olúwo ń pariwo ń jọ́ sí pé ẹ fún àwọn ọba lágbára, ọba mélòó ló dìde yẹn, mélòó ló dìde sọ̀rọ̀ pé lónìí olónìí lónìí ìtajà wa ń pariwo bàbá wa Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀, alága ìjọba àbílẹ̀ ibi tí bàbá wà ó lágbára ju Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ lọ. Bàbá wa Aláàfin Ọ̀yọ́, alága ìjọba ìbílẹ̀ ibi tí Aláàfin wà ó lágbára jù wọn lọ, torí òfin sọ pé tí wọ́n bá jáde wọ́n lọ gbàṣẹ. Kọ̀tán abẹ́ ti gbàgbé ní ayé emir, bàbá emir Kánò tàná tí wọ́n yọ àti bàbá wa Ọ̀ọ̀nìrìṣà, ṣé ẹ ti gbàgbé tí wọ́n lọ ìlú òyìnbó? Pírẹsidẹ́ǹtì Muhammadu Buhari náà ní bẹ́ńbẹ́ tí wọ́n wá dé, tí wọ́n ó gba àwọn ológun, wọ́n wá pè pàdé. Ayé ìgbàǹsì ní Ọ̀yọ́ State ó kó ìpínlẹ̀ Ọ̀ṣun pọ̀ mọ́ ìpínlẹ̀ Ọ̀yọ́ tòní. Wọ́n wá pe ìpàdé sí secretariat ńbàdàn. Ṣé tàti ẹ̀ ní bẹ́ńbẹ́ sí sàṣeyẹn ni àbí pópọ̀ láàbí ta ní tiẹ̀ ń bẹ́ńbẹ́ bí Usman ni lọ́ba mú ọ̀pá, lọ́ba fi ọ̀pá tilẹ̀ ní bá ń tù ní bìbínú sọ̀rọ̀. Bàbá wo Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bàbá ò sì gbé èbó, àmọ́ ọ̀tún wọn Ọ̀pẹ́rìndé òun gbé èbó. Ọ̀tún Olúbàdàn ọba ní ọ̀tún èmi aláláàṣẹ, kí ló dé tí ń tù, kí ló láàṣẹ? Ọ̀tún ní ọ̀ọ́ni lọ́lọ́sẹ̀ ọ̀ọ́níṣẹ̀ kí lọ́lọ́ ọ̀ọ́ní ṣe ọjáde ìlú kò gbàṣẹ. Inú bá bí Olúbàdàn pé Ọ̀ọ̀ni jáde ìlú kò gbàṣẹ lọ wá ń pariwo lé wa lórí, ṣèbọ̀pá ló mú lọ́wọ́ lù ú kò gbọ́rọ̀, lù ú kọ́ mọ́ gbọ́rọ̀. Olúbàdàn nìkan ló bínú dìde nípàdé jọ́nà pé irú ẹ̀gbin wo ní Ọ̀ọ̀ni Ilé-Ifẹ̀ jáde kò gbàṣẹ, ìníwọ gómìnà kan wá ń pariwo lé lórí, ṣèbọ̀pá ló mú lọ́wọ́ lù ú kọ́ mọ́ gbọ́rọ̀. Apẹ́jọ́ náà tí gbogbo àwọn bá bá dìde tẹ́ bá bínú dìde ní ìtàn tá à ń sọ lónìí ìkọlá àmọ́ sọ. Olúbàdàn ọ̀kàwé, àmọ́ bàbá ka ọpọlọ, bàbá mọ ìlànà pé èyàn rí odi adé fín. Níjọ́ ọba kan sì ṣe, níjọ́ gómìnà kan sì ṣe bẹ́ẹ̀ sí bàbá wa Aláàfin Ọ̀yọ́. Bàbá sọ ìtàn báwọn ṣe bínú jùlẹ̀kùn ọ́fíìsì ẹ̀, táwọn sì dá Àbújá, táwọn lọ sọ tó ṣẹlẹ̀, wọn ò gbé kúrò. Níta ẹ̀ka dúró lẹ́nu kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Àrí aṣọ wọn pa ọba Ifọ̀n ní ìpínlẹ̀ Oǹdó, ọba aládé ìṣẹ̀ǹbáyé, ọba aládé sẹ́sẹ́ fún ìran Ọbàtálá. Gbogbo àwọn bàbá wọ̀ sọ̀rọ̀. Unity, ìfẹ́, ìṣọ̀kan ńlọ́kọ́ ṣe pàtàkì. Gbogbo ìjà yòówù káwùká àjà tí ìṣọ̀kan ọba ti sí láàrin àwọn bàbá wa òbẹ́lámú. Inú mi dùn fáwọn ọba tí wọ́n ń jáde sọ̀rọ̀. Àwọn ọba kan ń jáde sọ̀rọ̀ tẹ́ńdẹ̀ tó ń ṣe fídíò tá à ń rí tẹ́ wọ ìpínlẹ̀ Ògùn, ìpínlẹ̀ Èkìtì, aláwọn tẹ́ tó lọ ń bẹ alálẹ̀ nílẹ̀ tẹ́ ń ṣe àtìlẹ́yìn tí ń tá a fẹ́ nu. Wàláì, mo tún pe wàláì, ẹnìkan ò lè nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó bá bá wọ̀ ní ìrìsà, ẹnìkan ò lè nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó bá bá wa Àwùjalẹ̀, ẹnìkan ò lè nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó Ọwá Iléṣà, ẹnìkan ò lè nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó Alákẹ́ àti gbogbo àwọn ọba ilẹ̀ Ẹ̀gbá, ẹnìkan ò lè nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó Aláàfin Ọ̀yọ́, ẹnìkan ò lè nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Sẹ́nìkan ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju ọba Olúwo lọ, àbẹ́nìkan ò nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá ju ọba Olówu Kúta lọ, ẹni tó fi gbogbo mìdìmìdì ayé lẹ̀ tó padà sílùú rẹ̀ láti lọ mọ sọ̀lúùn di ní tó gbòòrò. Ẹ lọ Èkìtì, mo wà nílùú, mo wà ní Oyè Èkìtì. Ìjọ tí màá kọ́kọ́ dẹ́sẹ̀ wọ ìlú yìí pé mo fẹ́ lọ ṣiṣẹ́ ìwádìí, mo sì rí kábíyèsí. Kò sọ̀rọ̀ tí kábíyèsí kọ́kọ́ mú gbọ́ náà ni wípé bíi tírélà méjì mẹ́wàá wọ́n mọ̀ fi wá káwọn Fúlàní wá sílùú àwọn ńlá, ìpàdé ńlá wọn ń ṣe lọ́wọ́ pẹ̀lú màálù wọn. Sẹ́yìn náà rí nǹkan sára àwọn bàbá yóò nífẹ̀ẹ́ wa. Kíní kan mo sì fẹ́ kẹ́ ẹ mọ̀, ẹ má rò pé wọ́n gbadé lórí àwọn ọba kọjọ àwọn ọba wa kan lójú kíní kí lọ́kàn wọn. Ẹ gbà tẹ́ ẹ bá gbà tẹ́ ẹ bá ti wá gbadé òun ti kúrò láyé nu. Ǹṣe adé tí ń bẹ lórí àwọn ọba wa ni wọ́n fi wà lìjẹ́ náà, ṣé wọ́n fi wọ̀ ìjọba rere? Ẹ̀hún ìbọn lọ́wọ́ àánú Bíbélì pé tẹ̀yàn bá ti dé adé automatic ticket ni láti wà lìjẹ́ náà àbí láti wọ paradise. Ìbọn lọ́wọ́ à ń bẹ. Apádé ni wọ́n fi ń wà lìjẹ́ náà, gbogbo aláàmọ̀ dùn pé ká dádé. Kí wàá ní tẹ́ bá gbadé lórí wọn, kí ló ní ìtumọ̀? Tẹni tí ń bà bàbá lẹ́rù nìkan mọ́ gbadé lórí wọn. Ṣé láti Àbújá wọn ti wá gbadé lórí ọba wa ń bì? Lóòótọ́ àwọn gómìnà wa lágbára. Ìní ìgbà tọ́rọ̀ ń ṣẹlẹ̀ láàrin gómìnà wa àná nípínlẹ̀ Ọ̀yọ́ àti bàbá wo Olúbàdàn. Gómìnà wa ìpínlẹ̀ àná nípínlẹ̀ Ọ̀yọ́ lòun lágbára láti rọ Olúbàdàn lóyè, àmọ́ òun ò ní ṣerú ẹ̀ láíláí. Torí pé nílẹ̀ Yorùbá à ń bu ọ̀wọ̀ forí adé. À mo kí ọ bàbá mi Olówu, President Olúṣẹ́gun Ọbásanjọ́, kò síbi tí bàbá yìí lè lọ, ọba tí wọ́n bá rí bàbá ọ̀dọ̀ balẹ̀ ni. Ṣe é rántí ìgbọ̀rọ̀ Olúwo àti ilé ẹjọ́? Tílé ẹjọ́ ni wọ́n lọ gbé Olúwo wá, tólúwo lẹ́ẹ̀ ló wọ́n pàṣẹ kí wọ́n wá gbé adájọ́ wá. Ibẹ̀ làwọn èèyàn ti ń fakọ́ yọ. Bàbá mi Olúṣẹ́gun Ọbásanjọ́ mọ̀ gbéra ọmọ gba Ìwó lọ, ó sì ná tán fún Olúwo pé à dákun jèbùrẹ́ ìyẹn sọ bẹ́ẹ̀, à mọ́ ba nǹkan jẹ́. Ọ̀rọ̀ sì wọ́n sì yanjú ẹ̀. Ìtẹ́ ń pè ní ipò àgbànú. Ìṣọ̀kan Yorùbá ìní ẹjẹ́ á wá. Ìṣọ̀kan Yorùbá ẹ méjì àsìkò ìkọlà mẹ́rin kankan lọ́ta ìtì ń bẹ́ńlẹ̀. Ẹ rí i pé gbà mọ́ sọ ìta Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá apá kìíní dé keje, àwa tá a bá ti wò ká lọ wò lórí YouTube, ìtàn Yorùbá ó ń bẹ́ńbẹ́, ìtàn Yorùbá TV lórí YouTube, àbí tẹ́ bá ti lọ tẹ ìtàn Ààrẹ Ọ̀nà Kakanfò Àfọ̀njá tàbí ìtàn Ààrẹ Àfọ̀njá, ẹ lọ wo ìtàn lẹ́yìn ikú Àfọ̀njá apá kìíní dé kẹẹ̀ẹ́dógún ni. Ìtàn lẹ́yìn ikú Àfọ̀njá apá kìíní dé kẹẹ̀ẹ́dógún. Kẹ́ ẹ tó wá lọ wo ìtàn lẹ́yìn ogun Òṣogbo, ẹ lọ wo tí Yorùbá fojú ara wọn rí. Gbogbo ẹ̀yin tí bóyá ẹ tẹ ẹ gbogbo àwa tá à ń sọ̀rọ̀ àwọn nǹkan kan, ìṣòro tá a nílẹ̀ Yorùbá wa gangan mọ̀ ní ìṣòro ara wa. Torí gbogbo ọ̀rọ̀ tèmi bá ń sọ màá dẹ̀ mẹ́rin wá. Gbogbo ìṣòro tá a nílẹ̀ Yorùbá, kẹ́ ẹ lọ wo táwọn ọba àwọn alágbára wa fi ṣera wọn. Ẹnìkan ṣoṣo gbogbo ogun tó ti dalẹ̀ Yorùbá sì bá síbo síbá síbo. Ọ̀dẹ́nìlọ́tọ̀ lu ogun kò jagun ńlá kankan rí, kódà oríborí yẹn ní oúnjẹ kọ́lá yẹ kó jẹ balógun Ìbàdàn, eléèpo ló yẹ kó jẹ balógun tó lòun ọ̀jẹ̀ lé sanmí.
Mo sì sọ̀tàn tiẹ̀ náà. Ọ̀dẹ́rìnlọ lo ogun oúnjẹ ẹ̀rú ń bá àtijà, àmọ́ ń gbọ́ gbọ́ pé Ìbò Olúyọ̀lé ti ní kí Eléèpó wá gba àkóso ogun. Ẹ já wo nǹkan o, sẹ́rí ìgbà míì èèyàn á máa sọ ọ̀lẹ́ èèyàn dá lágbára. Wọ́n wà lójú ogun, ẹ̀rù ẹṣin kìí ṣe pé Yorùbá ò lè bá Fúlàní jàǹgbà yẹn, ṣùgbọ́n ẹ̀rù ẹṣin yìí máa ń bà wọ́n. Èèyàn wà lórí ẹṣin, gbogbo ibi tá ti ń ja ilẹ̀ pápá ni. Kí Ìbàdàn ó tó ṣẹ́gun Fúlàní, àwọn tó kọ́kọ́ ṣẹ́gun Fúlàní ní ilẹ̀ Ìjẹ̀ṣà, ọwọ́ Ọbọ̀kún lọ́kọ́ ṣẹ́gun wọn, àmọ́ wọn ò lè lé wọn. Inú ogun polẹ̀, ogun polẹ̀ ó ṣáájú ogun 1840 tá a máa ń pariwo. Ogun polẹ̀ ní ẹ má sì ń lé wọn tí wọ́n tọrọ òkè pọ̀, òkè pọ̀ tó yílẹ̀ Ìjẹ̀ṣà ká, inú igbó sì ni. Tẹ́ bá ti wá ń ṣubú, wọ́n á pariwo polẹ̀ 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 nígbà tẹ́ bá ń sá lọ, àmọ́ wọn ò lè lé wọn jìnnà. Nígbà Ọ̀dẹ́rìnlọ dé ojú ogun, ẹ̀yin èèyàn wa mọ̀mọ̀ tó kí yín o, ìpàdé nínú ọjọ́ kìíní. Nígbà ọjọ́ kejì, ẹ̀yin èèyàn wa mọ̀mọ̀ tó kí yín o. Nígbà ọjọ́ kẹta làwọn èèyàn ti bẹ̀ sí ní wá, kí ló dé, ẹ mọ̀mọ̀ tó kí yín ni títí títí títí. Wọ́n wá ń fún Ìbò Olúyọ̀lé níròyìn ńlẹ̀ lọ́wọ́ ní eléèpo gba odidi màálù kó fi borí rẹ̀ wá lọ gbàkóso. Nígbà tí Balógun Ọ̀dẹ́rìnlọ gbọ́, ó mọ̀ pé ṣòro ni ó jẹ́ fún un tí eléèpo bá fi lè wá tó sì gbàkóso ogun tó sì ṣẹ́gun. Eléèpo àìjẹ́ balógun rẹ̀ ló já àwọn orí fín táwọn fi kọ́ ní òfin báwọn wá sógun ẹ̀ kó pilẹ̀ báwọn wá tẹ́lẹ̀. Lọ́wọ́ á pe ìpàdé, iná wá sọ gbọ́dá ẹ̀sìn sẹ́mọ̀ pé tí yàrá jẹ́ èèyàn máa gbé ìyá náà lọ́jọ́ Yorùbá débi tá a fi wá ń gbọ́n báyìí ní ìsìn tó tẹ́ tẹ́lẹ̀ à ń wòran ni sáà ẹ̀sẹ̀ mọ̀ pé wọ́n ń pa wá, àmọ́ ńgbà tí yóò jẹ́ wá dáadáa. Ní wá wò pé ọ̀dà ẹ̀sìn èérìnràn, ẹ̀sìn èérìnràn lálẹ́, ẹ̀sìn ni Ìlọrin fi ń sagbára àwọn Fúlàní Ìlọrin, ẹja bá wọn jà lálẹ́. Ọ̀dà tábà ní ká bára wa jà, bó o láàṣẹ ríra wa lóru tá a ṣe ní ìsira wa pa. Iná fi wá mú ẹnà èló lowó odò wá pé tá a bá ti lé èló lowó rẹ̀, ẹ bá ti ní kọ́ọ̀ méjì àbí kọ́ọ̀ mẹ́ta àti mọ̀pára wa nu, ẹ bá ti sọ iye owó tá a fi ń godò àbí tí ọba ti lè àti mọ̀pọ̀tà nù. Wọ́n wá fi ẹnu ogun kárí gbogbo àwọn ọmọ ogun tán lé ní 50,000. Wọ́n sì jagun náà lóru lóòótọ́, wọ́n ṣẹ́gun àwọn Fúlàní, wọ́n rí ọ̀pọ̀lọpọ̀ wọn mú lẹ́rú, wọ́n mú Balógun Ajíkòbí, wọ́n mú life. Balógun Yorùbá Ìlọrin, Olóyè Ọlátẹ́jú, wọ́n mú life. Wọ́n mú Jímbà ológun Jímbà, wọ́n mú life. Ọmọ Àlí Balógun, wọ́n mú life. Ṣùgbọ́n wọ́n dá Jímbà lẹ̀ àtọmọ Àlí Balógun. Ṣùgbọ́n Olóyè Ọlátẹ́jú àti Balógun Yorùbá Ìlọrin Ajíkòbí, wọ́n mú wọn débàdàn. Ìbò Olúyọ̀lé lọ pa Olóyè Ọlátẹ́jú pé ọ̀dàlẹ̀ ni wọ́. Ọ̀rọ̀ sì pọ̀ lódìdí tó fi pa. Kí wọ́n tó wáá fi Balógun Ajíkòbí sọwọ́ sí Ọ̀yọ́ lọ́dọ̀ Aláàfin pé ọmọ ọlá ni Aláàfin nìkan ló lè dájọ́ rẹ̀. Ó ní iye ọta tí Balógun Ajíkòbí gbà kó tó ṣubú. Kájọ káwo bógun ṣe ṣẹ́ fúnlẹ̀ Yorùbá. Ṣùgbọ́n kí ló fà á tí Ọ̀dẹ́rìnlọ fi ṣẹ́gun? Torí pé kò bá wọn lọ́wọ́ nínú ọ̀tẹ̀. Ọkàn jáde ni pé ẹ jẹ́ ká jà fún lọ síwájú ilẹ̀ Yorùbá. Ẹ̀rù tún ń bà á torí pé ó fi ọpọlọ sí Ọlọ́run sì fún èrè Ọ̀dẹ́rìnlọ ló wà ní Mọ̀pó, èrè eléèpo ni ọ̀bá wà ń bẹ̀, èrè tẹ́ ẹrẹ́yẹ lápá rẹ o, èrè Balógun Ọ̀dẹ́rìnlọ nu. Ẹ wá bá ń béèrè o, kí nílẹ̀ Yorùbá ṣe sílé Ọ̀dẹ́rìnlọ? Ilé Ọ̀dẹ́rìnlọ ń bẹ lẹ́yìn ibi tí ààfin tó wà lọ́jà àbá ń wà. Ilé Ọ̀dẹ́rìnlọ kọjú sí mọ́sálásí Jímọ̀ ọjà àbá. Ẹ lọ ọbẹ̀, ẹ lọ wo ibi tẹ́ ń sọ Ọ̀dẹ́rìnlọ gan sí. Ẹ ní kí wọ́n ṣe èrè tí wọ́n ṣe fún Ọ̀dẹ́rìnlọ, kì í máa ṣèjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ló ṣe. Èrè Ibo Olúyọ̀lé, Ibo Olúyọ̀lé tọ́rọ Ọ̀dẹ́rìnlọ lọ sógun tó ṣẹ́gun. Ẹ bá ń bí wọ́n gbé kí wọ́n ṣe fún Olúyọ̀lé o, ìjọba kọ́ ló ṣe o. Tí ẹ bá solùkọ́ àgbà, kò sẹ́ńtọ́ dákọ̀ Ọ̀dẹ́rìnlọ ìpè Ọ̀dẹ́rìnlọ lọ jagun tó ṣẹ́gun òní Balógun. Gbogbo àwọn tó sì lọ sójú ogun pátá mọ́ orúkọ wọn, tó fi dórí Délé Solú ààrẹ àgòrò, tó fi dórí Tóókì Oníbùdó tí ń ṣe ọ̀gá Balógun Ìbíkúnlé. Tó Ìbíkúnlé yìí kèétí ìjẹ Balógun ńgbà náà, kèéjoyè ńgbà náà, òun ló sì wà pàwá jẹ Balógun tẹ̀lé Ọ̀dẹ́rìnlọ. Ká ṣọ́ra, àwọn kan ti forí lakú nílẹ̀ Yorùbá táyé ti gbàgbé ọkọ wọn tó ṣe pé olùkọ́ àgbà ń jẹ́ ká máa rántí wọn. Ẹ lọ, ẹ lọ, kò kú sí pé mo kún parọ́. Tẹ́ ẹ bá ti dé, kódà tẹ́ ẹ bá fẹ́ rí aṣojú ilé àwọn Ọ̀dẹ́rìnlọ, tẹ́ ẹ bá ti dé ọjà àbá, Ibi àwọn tó máa ń ta àpò bígbà tẹ̀ máa ń lọ gẹ̀rẹ́gẹ̀rẹ́ ẹ̀hún kéèyàn ó tó dé yànà tó yà wọlé Ajímọ̀bí lé gómìnà wa àná, ẹ sọ pé ẹ̀ ń béèrè Kàbírù Ọ̀dẹ́rìn lọ́nbẹ̀, tàbí kẹ́ ẹ lọ nú ilé tààràtààrà nílé Balógun Ọ̀dẹ́rìn lọ lẹ́yìn ààfin ọjà abáhùn, kẹ́ ẹ lọ wo bá gbolé ń ṣe rí, ẹ tó gba gbogbo ilẹ̀ Yorùbá lẹ̀, ẹ lọ wò bí lè ń ṣe rí bó bá bójú mu láti sọ bẹ́ndì tourism ibi tá a sin Ọ̀dẹ́rìn lọ sí. Ṣèbí ń gbà mo pariwo pariwo la ẹ̀sẹ̀ ń tún bí tá a sin Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà sí, ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀ bí tẹ́ sí sí. Ààrẹ Ọ̀nà Kakanfò tòní lóògùn ọ̀fẹ́ Ìbà Gani Adams lọ́kọ́ gbowó lẹ̀ sáwọn ẹbí gan yà sí. Ní wọ́n bẹ̀rẹ̀ sí ní fi ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò. Ẹbí mo ẹ ti gbàgbé pé bí ọdún 2.5 rèé ní lọ bí ọdún 3 tí mo ti ń pariwo kí wọ́n ṣàtúnṣe níbi tá a ṣe Ààrẹ Ọ̀nà Kakanfò Látòòsà sí. Ààrẹ tó fara gba ẹ̀tù káyìn láyé ogun kó tó wá dáyé ìgbàlódé tó lónìí tá a ti jẹ mẹ́ta lẹ́yìn ìgbà náà. Ẹ̀bẹ̀ mo pariwo pariwo. Ṣùgbọ́n amúkun ẹrù rẹ wọ́ olókèlè ń wo ẹ̀wù sàlẹ̀ ẹ̀wù bẹ́sẹ̀ mi náà ṣe rí, ẹrù ò lè ráyè dúró. Àwo gbogbo òpìlẹ̀ yìí tí ń da Yorùbá láàmú tá a bá kọ́kọ́ gbé kúrò à ń tanra wa ní. Gbogbo àwọn bàbá wa lọ̀rẹ́ wa, àwọn náà sì lọ̀tá wa, gbogbo ọba lọ̀tá wa, gbogbo ọba lọ̀rẹ́ wa. Torí wípé táàrin àwọn bàbá wa bá ti gún, Yorùbá ò ní ṣòro. Ọ̀dà kí gbogbo àwọn lọ́balọ́ba, àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé wọn ó pe ìpàdé, kí gbogbo òjòyè wọn ó sì fọwọ́ sí i, kí wọ́n kọ lẹ́tà pé ń ta fẹ́ nì káwá wẹ̀ tí ó yí padà. Ṣé jìnnìjìnnì ò ní bò wọ́n gan lábújá pé wàhálà mọ̀ dé ogbó táwọn ọba ilẹ̀ Yorùbá làwọn ń fẹ́ ní ìjọ wo la ṣe bẹ́ẹ̀? Kẹ́ ẹ má wàá gbàgbé ibi tí mo ti ń bọ̀. Nígbà bàbá wọ ní Ìrìsà wá lọ sí Àbújá tó gbogbo àwọn ọba, ọ̀pọ̀lọpọ̀ ọba ní ń kùn páwọn ọ̀ràn wọn lọ. Ìta máa sọnù. Bàbá wọ ní Ìrìsà lè tara yí pé ha bí kìíní ṣe rí, ẹ jẹ́ lọ sọ fún olórí orílẹ̀-èdè pé inú bí àwọn èèyàn mi o, wàhálà ti ń bọ̀ o. Wọ́n lè tara bẹ́ẹ̀ kí wọ́n lọ. Àwọn olùgbé tí n bá lọ wọ́n mọ̀ pé mi náà mo dé, èyí ò wù kó rí ń bẹ̀, Ọlọ́run rí wa. Ṣùgbọ́n wọ́n lọ, wọ́n dé, wọ́n mèsì wá fún wa, wọ́n sì já mọ̀ pé ibi báyìí làwọn ń lọ. Ṣùgbọ́n àìsí ṣọ̀kan kẹnu ó kò à ń sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, gbogbo ọba lọ́kàn, pàápàá ìpínlẹ̀ tí wàhálà ti ń wáyé, olúùlú bẹ̀ Olúbàdàn ń bẹ. Ẹlẹ́ẹ̀kejì Aláàfin bẹ́ńbẹ́, ikú bàbá yèyé. Ẹlẹ́ẹ̀kẹta Igbó Ọ̀rà ilẹ̀ Ìbàràpá, àwọn ọba aládé ìṣẹ̀ǹbáyé mọ̀ bẹ́ńbẹ́ náà láwọn agbègbè wọn, láwọn adé ìṣẹ̀ǹbáyé ni adé tó wúwo bí irin tí ì lè gbé ń bẹ́ńbẹ́ náà láwọn ìlú ìṣẹ̀ǹbáyé ní gbogbo ilẹ̀ Ìbàràpá wọ Òkè Ògùn, Ọ̀kẹ́rẹ́ Ṣakí ń bẹ́ńbẹ́, Elérúwà ń bẹ́ńbẹ́, Asẹ́yìn ń bẹ́ńbẹ́, àwọn ọba ńláńláńláńlá wọ Ìgbòho wọ Kìsí wọ́n ń bẹ́ńbẹ́. Àwọn ọba tó ṣe pé kò lè dọ̀bálẹ̀ fún Aláàfin Ọ̀yọ́, bí ọba ńlá ti ń gbà dọ̀bálẹ̀ ọba, ọba kan ń bẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ bíi ti Ẹ̀kọ́ ń bẹ́ńbẹ́. Ṣọ̀ún Ògbómọ̀ṣọ́ ń bẹ́ńbẹ́, Oníkòyí máa ń bẹ́ńbẹ́, ọmọ àgbọ̀n tí ò rí kúsá ọ̀ ń bẹ́ńbẹ́. Ká tó wá sọ ìpínlẹ̀ Ògùn, nílẹ̀ Ìjẹ̀bú, nílẹ̀ Ẹ̀gbá, nílẹ̀ Àwórì, ní Yewa. Ká tó sọ ìpínlẹ̀ Èkìtì, ká tó sọ gbogbo ìpínlẹ̀ Ọ̀ṣun, Ọwá Ọbọ̀kún bẹ́ńbẹ́, Ọ̀ràngún Iléèlá ń bẹ́ńbẹ́, bámbámbámbámbám Olúwo ń bẹ́ńbẹ́, àwọn ọba Èjìgbò ń bẹ́ńbẹ́. Ọba kan ò kéré, Àtáọ̀jà ò kéré, kò sí ìlú tí ò jẹ́ ìlú. Bẹ́ẹ̀ bá ń wò pẹ̀lú kékeré àwọn èèyàn èèkan ti jáde ń bẹ̀. Ìní tí nǹkan bá ṣẹlẹ̀ ká wà ní ṣọ̀kan, ìṣọ̀kan kì í ṣe pé ká bá fẹ́ ṣe nǹkan mọ́ láìrìn pé ejò ní jẹ́ yóò jejò. Nígbà bá fẹ́ ṣe tán, à ń dọ̀rọ̀ sọ lẹ́yọ kan, tẹ bá wá bí ẹ bá bẹ́lẹ̀ lè ti pé ẹ mo gbọ́ pé bàbá wa Olúbàdàn lọ sí Àbújá, èmi ò mọ̀ sí i. Ẹ gbọ́gbà tí ọ̀wá mọ̀ sí ṣé àlọ́ mọ̀ sí ni. Ẹ mo gbọ́ pé Ọ̀ọ̀ni lọ Àbújá, èmi ò mọ̀ sí, ṣé ìgbà tí ò mọ̀ sí yóò àlọ́ mọ̀ sí ni. Ṣùgbọ́n ta ẹ mẹ́jà ẹja gbé ọ̀rọ̀ ayé jù lẹ̀ kí Yorùbá kọ́kọ́ wà ní ṣọ̀kan. Tí ò bá ti sí ṣọ̀kan, gbogbo tí Yorùbá àìsẹ̀ bẹ̀rẹ̀ tá a bá ti wà ní ṣọ̀kan.
Ká sì ní ìfẹ́ ìpè tá a fẹ́ ṣe fúnlẹ̀ Yorùbá kìí ṣe nítorí tí mo fẹ́ gbà bí kò ṣe tí mo fẹ́ fúnlẹ̀ Yorùbá. Inú tó jẹ́ kí Balógun Ọdẹ́rìnlọ ṣẹ́gun àwọn Fúlàní lóṣogbo nu. Kọ̀ọ̀rọ̀ kan pé tó ń fẹ́ gbà ń bẹ̀. Torí kó tó kú òun lẹ́yìn tí Bolúyọ̀lé sọ ni pé àtòkù rẹ àti ààyè rẹ mo fi ta àta ọjà Òṣogbo lọ́rẹ o. Àmọ́ o ò gbọ́dọ̀ kú o, torógún túkù tó bá mi jà. Ogun kan ṣoṣo tó jà òun ìní òjò kọ Ọdẹ́rìnlọ parẹ́ nílẹ̀ Ìbàdàn dòní. Kíní tí ń bọ̀ tipẹ́? Yorùbá ní ọrọ̀ ajé, ẹ lọ wo ṣe báwọn kan máa ń gbowó sí àgbẹ̀, sáwọn àgbẹ̀ lówó ń dọ́dọ̀ wọn. Bí inú igbó pọ̀ rẹpẹtẹ, ilẹ̀ oko pọ̀, àdáko mọ́. Ó wá di pé òkè ọya náà ti ń kó gbogbo nǹkan wá, bára ìrẹsì, bára àlùbọ́sà, ìrẹsì Iléṣà ti ń bẹ rí, ìrẹsì Ọ̀fadà ń bẹ, Ìgànmú ń bẹ, gbogbo ẹ̀dà, gbogbo kòkó wa dà, gbogbo ṣebí àwọn Awólọ́wọ̀ ní oko agbo màálù níjọ́un, màálù àwa Yorùbá ni Yorùbá ń jẹ. Ṣèbáwọn ológun wọn gbàjọba tẹ́ pa gbogbo màálù tán. Ṣèbáwọn Awólọ́wọ̀ ní Oòduà Investment Company. Ẹ rántí pé àwọn mílítìrì náà wọ́n dàrú tó Oòduà òfin jó Oòduà Investment Company. Ẹ wo tẹ́ fowó àwọn kòkó àtàwọn nǹkan ọrọ̀ ajé tí wọ́n rí lẹ̀ Yorùbá. Ṣèbáwọn Awólọ́wọ̀ gbin gbogbo àwọn igi tí wọ́n gbìn káàkiri, gbogbo ẹ̀ náà ní bẹ́ẹ̀dọ̀ ní èwo làwọn tọ́wọ́ tẹ̀lé wọn ẹ̀sẹ̀ ṣe. Ṣùgbọ́n ká pera wa, ìpàdé la nílò, ìpàdé gbogbo ọmọ Odùduwà. Nígbà tá a dá Àmọ̀tẹ́kùn lẹ̀, gbogbo lọ́balọ́ba wọ́n mọ̀ pera wọn nígbà wọ́n rí pé wàhálà yìí mọ̀ pọ̀. Ṣé ọgbẹ́ tá a fi pe ìpàdé tí bàbá mi Ọ̀ọ̀ni fi pe gbogbo ọba, tí bàbá mi Aláàfin fi pe gbogbo ọba pé mo lọ́wọ́ sí i, tẹ́ńdẹ̀ fi gbé ìpàdé Àmọ̀tẹ́kùn kalẹ̀ tí gbogbo gómìnà fọwọ́ sí i, níbo la fọgbọ́n náà sí? Àbá bẹ̀rẹ̀ sí ní bọ́ ẹnìkan, mo sọ kíní kan fẹ́ nìkan, mo ní ẹ̀ ó dáa tíjọba tá a ní ó lójú àlẹ́ nìkan ní èmi lè bá ọkọ máa sọ mo lè gbé Sunday Igboho tí ní jẹ́ wọn ò lè gbẹ́ nìkan. Tí gómìnà wa lólórí aláàbò tó bá lóun fẹ́ gbé èèyàn lónìí, kò sẹ́ni tí ò lè gbé gómìnà wa. Ṣùgbọ́n bí Yorùbá ṣe jẹ́ pé ẹbí okùn kan náà ní máa ń so wá pọ̀, ìfẹ́ tá a fẹ́ra wa iná nu. Ẹ bá ní á lọ kí gbogbo Ìbàdàn kí wọ́n lọ sùn sílé Sunday Igboho tí aga àti wọn ò fi tú wa kásìmí nígbà tá a bá ríran, wọn ò ní wọlé gbẹ tẹ́ fẹ́ gbé láàrin wa, tí wọn ò sì ní yin ìbọn ọta àbọn kan báyìí. Ṣùgbọ́n ìfẹ́ ni ó yẹ gbogbo àwọn gómìnà náà pé iṣẹ́ ilẹ̀ Yorùbá ní í ṣe. Sáwọn gómìnà wọn wà torí wípé àwọn ń lọ Àbújá, wọn ṣèbí nǹkan tá nǹkan wá tẹ́ ń kó lọ, wọn ń kó fún wọn, wọ́n wà nífẹ̀ẹ́ Àbújá jù wá lọ. Tí wọ́n nífẹ̀ẹ́ ẹ̀yà míì ju ẹ̀yà wọn lọ. Ṣùgbọ́n kò sí gómìnà tí ó fẹ́ kí rògbòdìyàn máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ rẹ̀, torí pé wọ́n fẹ́ dáàbò bo onílé àti àlejò. Ẹni ẹ̀bẹ̀ tá a bẹ̀jọba àpapọ̀, ẹ fún wa ní ọlọ́pàá ìpínlẹ̀ àti ọlọ́pàá ìbílẹ̀. Mo wò bọ́ tí ẹ kó fáwọn Àmọ̀tẹ́kùn wa, ibi tá èyí tó gbé AK-47 fún táwa kò bó onígi fún wọn sọ́jọ́ra wọn, AK-47 àtàwọn ìbọn míì táwọn aráabí ń lò, tí kì í bá ṣe pé ọgbọ́n àtinúdá àti ìjọmọ Yorùbá. Mo gbóṣùbà fáwọn tó ń bẹ nínú ikọ̀ Àmọ̀tẹ́kùn, ṣébọn ní bẹ lọ́wọ́ wọn o. Ṣùgbọ́n tí ẹgbọ́n náà táwọn náà ń gbà láti dáàbò bo ara wọn, wọ́n wá ń sọ ẹ tún rí nǹkan, àwọn Àmọ̀tẹ́kùn lẹ́tọ̀ọ́ àti lòbọn àwọn ọ̀tá Yorùbá, àwọn tí sì ń pa Yorùbá lẹ́tọ̀ọ́ àti lòbọn. Kì í sì ṣe pélé Yorùbá nìkan ní ìwà jíjínigbé ti ń ṣẹlẹ̀ káàkiri tó fi dókè ọya ni. Ìbáwo gbẹ̀ là ń wò. Ẹwà Dámọ́wá ní ìsìn bó ṣe ń gbóná, ẹ wo tí gómìnà ibẹ̀ náà ń sọ, níbo ni ò ti máa ṣẹlẹ̀? Torí pé nígbà tí ń bọ̀ látòkè, ń bọ̀ ń bọ̀, àmójútó ló fi wọlé sí wa lára. Àwọn alábọ̀dé sì ń bẹ. Ṣe bẹ́ẹ̀ ń gbọ́n tí bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò sọ nígbà wọ́n mú àwọn kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun, àwọn nínú ọmọ Iléṣà náà tún ní lọ ń gbóúnjẹ fún wọn. Bẹ́ẹ̀ bá má wọn bẹ́ẹ̀ náà, ẹ̀ bọ́ ọmọ Ìbàdàn bẹ́ẹ̀, ẹ̀ bọ́ ọmọ Ìjẹ̀bú bẹ́ẹ̀, ẹ̀ bọ́ ọmọ Ẹ̀gbá bẹ́ẹ̀, ẹ̀ bọ́ ọmọ Èkìtì bẹ́ẹ̀. Àbí ìbá láwọn ọdẹ tí ń dẹ̀gbẹ́, aláwọn àgbẹ̀ lóko, bóò ni wọ́n ṣe máa lọ tí wọ́n máa bọ̀, ṣèbá àwọn kan ní mú wọn wọlé tẹ́ ń tulẹ̀ fún wọn tẹ́ ń gbowó.
Ṣèbí tólúwo ń pariwo nípínlẹ̀ Ọ̀ṣun ni pọ̀ ń pariwo fún ẹ pé ẹ má talẹ̀ fáwọn Fúlàní, ẹ má tulẹ̀ fún wọn nínú igbó. Gbogbo inú igbó wọn ti wá yí wa po. Bẹ́ẹ̀ bá lẹ́ ilé wọn bì kan mọ́mọ́ ibi tí wọ́n gbàdé bò mí. Igbó kọ́, ìlú wo ni igbó òyìíká? Ibi tí ìlú mẹ́ta bíi mẹ́rin bá ti wà lójú kan náà, igbó sì tún yí wọn ká. Ṣùgbọ́n ọ̀nà àlàáfíà ni ẹ jẹ́ á lò. Ìfẹ́ ní káwọn ọmọ Yorùbá fi bára wa ṣe. Kí ọwọ́ àwọn ọba wa lọ́kọ́kọ́ kù sí. Ẹ̀yin ọba, ẹ̀yin ni bàbá gómìnà, ẹ̀yin lọ́ba, ẹ̀yin ni bàbá, ẹ̀yin ọba, ẹ̀yin ni bàbá pásítọ̀, ẹ̀yin ọba, ẹ̀yin ni bàbá ìmáàmù, ẹ̀yin ọba, ẹ̀yin ni bàbá àwọn olóògùn, ẹ̀yin ni bàbá àwọn oníṣẹ̀ṣe, ẹ̀yin ni bàbá àwọn aláwo, ẹ̀yin ni bàbá oṣó, ẹ̀yin ni bàbá àjẹ́. Ọba lọ́ba lórí ohun gbogbo. Tẹ́ ẹ bá ti ṣera yín lọ́kan, ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe pé gbogbo àwọn tó kù àti olóṣèlú àti gbá àtàwo. Nígbà bá fẹ́ dìbò, gómìnà wo ni èwọ́dọ̀ yín? Ọ̀nàrẹ́bù wo ni èwọ́dọ̀ yín? Mínísítà wo ni èwọ́dọ̀ yín? Sẹ́nétọ̀ wo ni èwọ́dọ̀ yín? Kí ló wá ó ti bẹ bàbá wọ̀ ni gẹ́gẹ́ bí àgbàlagbà nílẹ̀ Yorùbá, tọmọdé bá ṣẹ̀, kódà kéèyàn gàǹgà kó dàgbà nílẹ̀ Yorùbá lónìí, kó ṣe pé òun kápá gbogbo ọjọ́ orí gbogbo àwọn ọmọ Yorùbá pọ̀, kán wá ló ti lo millions of years láyé. Ọ̀ọ́ni ló ń bẹ lórí àpèrè, tó bá sì lóun túbá kí bàbá ó jèbù rẹ̀, àwọn olùgbẹ́bẹ̀ náà ni pé tó mo forí jìn ọ́ o. Káwọn ọmọ Yorùbá ẹ má jẹ́ kí ọ̀tá ọ wọlé sí wa lára. Bí wàhálà bá pọ̀ jù ní ká ṣọ́ra. Àwa tá kí olóyè Sunday Igboho náà sì ṣọ́ra, kìí ṣe gbogbo ògbà ilé yẹn máa ń jáde sọ̀rọ̀. Bẹ́ẹ̀ onímọ̀ ẹ̀rí tá ti bá ń ṣe ètò, kìí ṣe gbogbo ìgbà mo máa ń jáde. Ẹlòmọ̀ èèyàn máa pè mí, à ẹ ti sọ̀tọ̀ tipẹ́, àwọn ti rí kíní tipẹ́. Ó mímọ̀ gbọ́dọ̀ sọ gbogbo ohun tó mọ̀. Ó mímọ̀ ò sì gbọ́dọ̀ máa rojọ́ jù. Bó o bá ń rojọ́ jù, ayé ó tètè máa mú ọ lóhùn. Tí kì í bá ṣe pé torí bọ́ọ̀lù ṣe rí àwọn yẹn ti mọ̀ mí, bá fẹ́ sọ̀rọ̀ báyìí láàrin ìṣẹ́jú 15 tí wàá gbà mo fẹ́ ètò mi gan tí mo máa ń ṣe wákàtí kan ni, kò sí bá ti kọjá wákàtí kan báyìí mo ti dìde. Tí bá fẹ́ sọ̀rọ̀ báyìí láàrin ìṣẹ́jú 15 yín ti sọ tí ń sọ, torí pé tá a fẹ́ káwọn èèyàn kẹ́kọ̀ọ́ kí wọ́n tó tún gbọ́ ni, kì í ṣe pé kákẹ́ wàá máa sọ lọ bótóbótóbótó. Èmi náà fẹ́ sọ̀rọ̀ kí wọ́n lè rí mi lórí Facebook kọ́. Rárá o, rárá o. Kájọ mo bẹ̀ gbogbo ọmọ Yorùbá nílé lóko, ẹja síra wa lọ́kan o, ẹja síra wa lọ́kan. Mo bẹ̀ gbogbo ọmọ Òtúfẹ̀, ẹja síra wa lọ́kan. Ẹ mẹ́jà rí gbogbo ogun tó ti ṣẹ́ sétàrẹ náà láàmú ẹ pa. Mọ̀dákẹ́kẹ́ ń bá fẹ́ jà tẹ́ ẹ ká ló làákàyè wa wá là ń para wa. Mọ̀dákẹ́kẹ́ ọ̀hún bo ni baba ńlá wọn ti kú ò ṣèṣe Ilé-Ifẹ̀ ni. Ọmọ Ilé-Ifẹ̀ ń pọmọ rẹ̀, ọmọ Mọ̀dákẹ́kẹ́ ń pa bàbá rẹ̀. Ṣé kìí ṣe Ilé-Ifẹ̀, kìí ṣe bẹ̀ lórí irun wa? Kéèyàn tẹ̀ wá kí Ìbàdàn ló ń bá Jẹ̀bú jà, sẹ́ni pé nǹkan ti rọ́ọ̀lù wá nù. Ayé ìjọ́un, ayé ẹmu lẹ́rú tí ò sí mọ́, ká tó wá lábẹ́ ẹ̀ ká wá máa sọ kínú wọ́n máa dùn. Kí là ń ṣe tá à ní pera wa nígbà tá à ń ṣe ṣèbíjọba ń bẹ nígbà náà tó yẹ kí wọ́n kọ́ ọmọ ogun lọ́bẹ̀ láàrin àwọn ìlú yòókù pé ọ̀yá ẹ kó àwọn ọmọ ogun bíi 1,000 lọ, ọ̀yá ẹ pàgọ́, ẹ wá wọ ẹjọ́ wàá mọ wá yìnbọn síra wọn. Ṣèjọba ṣe ń gbàdá ìgbẹ́ fi wálẹ̀ pé ká máa para wa ni? Ṣé làwa nílò làákàyè sí? Àfi bímọ lọ, àfi bímọ lọ, àfi bímọ lọ, àfi bímọ lọ, ayé ò máa ní torí mi bàjẹ́ o, àfi bímọ lọ. Ayé ò máa ní torí mi bàjẹ́ o, àfi bímọ lọ. Ilẹ̀ Yorùbá ò ní torí mi bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní torí ẹ̀ bàjẹ́. Ẹ já ronú ara wa o. Ká mọ̀ yìí pé ó tù fẹ̀ kan náà ń gbogbo wa. Wọ́n lè pè mí nìbàdàn lónìí, kí wọ́n pè wọ́n níjẹ̀bú, kí wọ́n pè wọ́n láwórì, kí wọ́n pè wọ́n ní Yewa, kí wọ́n pè wọ́n lọ́yọ̀ọ́, kí wọ́n pè wọ́n lógbómọ̀ṣọ́, kí wọ́n pè wọ́n lókìtì, Àkókó, Yàgbà, wọ Oǹdó ní Ọ̀wọ̀ ni, kí wọ́n pè wọ́n níjẹ̀ṣà, kí wọ́n pè wọ́n ní Ìgbòmìnà, wọ́n pè wọ́n ní Làá, òun kí wọ́n pè ọ́ lẹ́kọ̀ọ́, kò sí wọn bá pè ọ́ ní Rẹ́mọ, ohunkóhun kí wọ́n rí wọ́n pè ọ́. Ó tù fẹ̀ ni gbogbo wa ti jáde o, ó tù fẹ̀ láti jáde o. Okùn kan tó so gbogbo wa pọ̀ nù o, okùn kan tó so gbogbo wa pọ̀ nù. Ká ṣọ́ra, ìjà tá a bá sì lè parí, ẹ má jẹ́ ká tó ń dákun. Mo dúpẹ́ lọ́wọ́ bàbá mi o, Ọba Olúgbọ́n, Ọba Olúgbọ́n, mo dúpẹ́ o, ẹ tó bọ̀ pẹ́pẹ́pẹ́ fún wa. Ń kàn sí yín o bàbá o, ń kàn sí yín lágbára Ọlọ́run. Mo dúpẹ́ o, torí wípé àwọn tí bá ń là kàkàkàkà kílẹ̀ Yorùbá lè wà níṣọ̀kan. Ẹ lọ wo ìtàrí Àfọ̀njá o lórí YouTube Ìtàn Yorùbá. Ẹ lọ wo lẹ́yìn ikú Àfọ̀njá, kẹ́ ẹ lọ ohun tọ́mọ Yorùbá fi ṣera wọn.
Gbogbo àwọn tí wọ́n lajú lẹ̀ tí wọ́n fi pa Àfọ̀njá, ẹ wo tó gbẹ̀yìn wọn. Gbogbo àwọn ọba wa, ẹ wo ọ̀tẹ̀, ẹ̀mẹ́yẹ ọba, àìmọye kákàǹfò tí wọ́n fi rán lọ. Yorùbá lè ja, Yorùbá lọ́gbọ́n, ṣùgbọ́n ní tá à fi ń ṣera wa lọ́pọ̀ jù. Àmọ́ ẹja gbàgbé àná, ẹja máa pa ìtàn àlàáfíà, ẹja máa pa ìtàn lọ síwájú. Lágbára Ọlọ́run, ìtàn tá a bẹ̀rẹ̀ báyìí ni ìtàn ìlú Òkè Ìmẹ̀sí la fẹ́ bẹ̀rẹ̀. Báwo la ṣe tẹ ìlú Òkè Ìmẹ̀sí? Níbo làwọn èèyàn Òkè Ìmẹ̀sí ti wá? Ẹ gbọ́ o, ṣé ìlú àwọn alágbára ní ìlú Òkè Ìmẹ̀sí? Irú adé wo là ń dé nílùú Òkè Ìmẹ̀sí? Ṣé adé ìṣẹ̀ǹbáyé ni? Ẹ gbọ́, Ìmẹ̀sí mélòó ní bẹ? Kí ní jẹ́ Ìmẹ̀sí? Kí tiẹ̀ ní jẹ́ Èkìtì gan nínú èdè? Ẹ gbọ́, ta ni Fábùnmí o Òkè Ìmẹ̀sí? Nígbà wo lọ́kàn? Bó o la ṣe bí Fábùnmí Òkè Ìmẹ̀sí? Níbo la sin sí? Ṣé Fábùnmí Òkè Ìmẹ̀sí nìkan ni alágbára àtakọni tó jáde lókè Ìmẹ̀sí? Àbáwọn kan ti jáde. Ẹ gbọ́, kí ló fà á tí Fábùnmí Òkè Ìmẹ̀sí fi dárin fún Ògèdèǹgbé? Ẹ gbọ́, ṣé lóòótọ́ ni? Òkè Ìmẹ̀sí láti ṣe ìpàdé láti ja ìjàgbara ogun tá a jà kẹ́yìn nílẹ̀ Yorùbá tí ò fi sí ogun mọ́, tí ò fi sí ọ̀tẹ̀ mọ́. Kí ni Òkè Ìmẹ̀sí tiẹ̀ ní í ṣe pẹ̀lú ilẹ̀ Yorùbá lápapọ̀? Lágbára Ọlọ́run, èmi ò ní kú, ẹ̀yin ò ní kú. Etí tẹ́ ẹ fi ń gbọ́ mi, etí yín ò ní di, ojú tẹ́ ẹ fi ń wò mí, ojú yín ò ní fọ́. Ààrẹ òpìtàn ilẹ̀ Yorùbá lápapọ̀ ni o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, Lájí Abbas, ààrẹ òpìtàn tí bàbá wo Olúbàdàn ilẹ̀ Ìbàdàn fi jẹ. Mo dúpẹ́ o. Ẹ jẹ́ ká ṣera wa lọ́kan. Tó mo kí gbogbo ẹ̀yin gómìnà wa o, mo kí gbogbo ẹ̀yin gómìnà. Ọba tó ń bá yín ṣe yóò túbọ̀ mọ́ bá yín ṣe, yóò túbọ̀ mọ́ bá yín ṣe. Mo sì kí olórí wa o, olórí wa, aṣíwájú wa nílẹ̀ Yorùbá, Jagaban, Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, mo kí wọn o. Tó ọ̀dọ̀wọ́ yín o, èmi mọ pátá ẹ kó o, èmi mọ pátá ẹ kó láti dá ìjọba àwa ara wa yìí padà. Mo mọ pátá ẹ kó lọ́dọ̀ àwọn tó bá jẹ́ olóṣèlú, inú ti ń bí wọn nu, inú ti ń bí wọn nu. Ọ̀rọ̀ òṣèlú kọ́ lèmi ń sọ, ọ̀rọ̀ ìlú àníkílẹ̀ Yorùbá kọ́kọ́ wà ní ọ̀kan lèmi ń sọ. Mo sì kí gbogbo ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń bẹ ní òkè òkun, pàápàá àwọn tó ṣe pé àkàbọ̀ sórí agbágbé, ẹjẹ́ á ṣe pẹ̀lẹ́ o. Ẹ má jẹ́ á pàrokò bú ránṣẹ́ sílé o, ẹ má jẹ́ á pàrokò bú ránṣẹ́ sílé. Bó ṣe ń ka yín la ní káwa náà la, àwa ń bẹ́ ń lé o, kò sẹ́ni tó lè jáde o, kò sẹ́ni tó lè jáde o. Bẹ́yìn náà ò ṣe lè wálé, lẹ̀rú ń bà wá náà ti lè jáde. Àmọ́ ẹ má jẹ́ á wá pàrokò bú ránṣẹ́ sílé, torí pé bẹ́ẹ̀ dẹ́ bá bàjẹ́, ẹ̀dẹ̀ tá a lọ bò la fẹ́ dé sí.
Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Èèyàn tó bá mojú ògún ní dàbí nírè kì í ṣàmọ̀ríwọ́. Ká sọ̀tàn kó kún kẹ́kẹ́ láì sáyọ̀ kúrò, olùkọ́ àgbà lónìí yẹn. Gbogbo àwọn ọ̀jọ̀gbọ́n nílẹ̀ yìí lókè òkun ni wọ́n ń kan sára sí i fún iṣẹ́ ọpọlọ pẹ̀lú àgbékalẹ̀ èdè èyí tó wé ti gbọ́. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì, Ọlọ́run ọba ló rán ẹ. Ìtàn Yorùbá kò tiẹ̀ gbọ́dọ̀ kú o, ó dọ̀wọ́ gbogbo wa. Orí bá ti kú kárànṣẹ́ palábẹ́ odò òkun ẹ̀ kò mú ẹ o. Ìtàn Yorùbá tí ò lẹ́jà ń bá kan, Ọlọ́run ọba ló rán ẹ. Olùkọ́ àgbà Láàjì Àbáàsì àpàtẹ ìtàn mọ́kúta o. Láyé ọjọ́ sí gbogbo ohun tó ṣẹlẹ̀ kọ́ la fojú rí o. Ọ̀làjú ò lè dé ká fojú egbò tẹ́lẹ̀, Yorùbá ká ronú wa. Ogun ò lè gùn kó má níbi tó ti bẹ̀rẹ̀, ká rántí orísun wa. Ohun tó ń ṣẹlẹ̀ láyé ọjọ́ sí tẹ́nìkan ò mọ̀